Ìmọ́lẹ̀ àti òkùnkùn ò lè jọ ṣe rárá. Yorùbá nation ní ìmọ́lẹ̀, Nàìjíríà ní òkùnkùn. Àjọ ní nǹkan kan papọ̀.
Ìyà tó jẹ wá tó.
Níṣẹ́ ló dà ló dẹ̀gbẹ́.
Ìyà tó jẹ wá tó.
Àṣìṣe ni a dẹ̀ ti ń correct ẹ̀ báyìí. Àmọ́ bí tá a ti wá padà síbi tá a ti wá. A rọ̀ wá, a bẹ̀ wá. Ọ̀rọ̀ dìrínkà ráìsì kankan lélẹ́yìí o. A rọ̀ yín, gbogbo ọmọ Yorùbá, ẹ padà wálé o. Ilé làbọ̀ sílé oko, ilé koko ń tagbé o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa jáde láyọ̀.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹnjìníà, ẹ fún wa ní Saheed Òṣùpá. Afẹ́jọ́ àwọn panápaná bíi mẹ́jọ ti wà níbà yìí. Ẹ jọ̀ọ́, Saheed Òṣùpá tàbí Òbésèré, ẹ fún wa Jàfọ́rí ọmọjàfọ́ nìkan.
Ọmọ ti sẹ̀mí nù lọ́dún tó kọjá.
Jàfọ́rí ọmọjàfọ́ nìkan.
Àwọn ọ̀dọ́ tó jáde náà jẹta o. Ẹni bá ti bá mi rẹ́ kàkà lókè ọba mi kí. Mo ní kí ẹ̀yẹ mo béèrè béèrè fún wọn wá.
Lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin ọ̀ṣọ̀kùnrin ìlú, gbogbo yín ni a bí o. Ẹ dákun, ikú yìí pọ̀ jù o. Ẹ dákun, ọmọ iléèwé tó kàwé kò ríṣẹ́ ṣe, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ìlú Ọ̀yọ́ la wà yìí o. Ìlú Ọ̀yọ́ la wà yìí o. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin ìyá wa àdúgbò. Ìlú Ọ̀yọ́ la wà yìí o. Ní ọjọ́ tí 23 kò síbò. Ní ọjọ́ tí 23 kò síbò.
Ẹbí bí ìfọ́rọ̀ ilẹ̀ Yorùbá wọ́n pa wá púpọ̀, ẹ dákun, kò sí náà.
Yorùbá nation, bẹ́ẹ̀ tí ẹ dìbò àti wọlé. Yorùbá nation, bẹ́ẹ̀ tí ẹ dìbò àti wọlé.
Ẹ má ti bọ̀dá mi sínú kòtò. Ó ṣe wọ̀.
Báwo? Mo yà kọ́ tó ń sìn ká mo wà nítorí ọmọ Ọ̀yọ́ níyàwó ẹ̀, mo ní àwọn mo wà ń lu àwọn àna ẹ̀ wá lóhùn tí mo post ẹ̀ tóun náà ti comment sórí ẹ̀.
Àfẹ́ gbogbo lẹ́yìn àfẹ́. Àfẹ́. Orí wa gẹ́gẹ́.
Yorùbá nation báà tí ẹ̀ dìbò àti Yorùbá nation báà tí ẹ̀ àti wọlé. Yorùbá nation báà tí ẹ̀ dìbò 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 àti wọlé.
Ọba ṣàlàyé ojú ọ̀tọ̀ làwọn mú ojú oṣù kẹsàn-án kọjá wà tó papọ̀. Ọ̀rọ̀ tó ṣètò ìlú láyé ṣe
Wọ́n
Dìbò fọlọ́ṣèlú, kò sí bí wọ́n fẹ́ ṣe yín. Tẹ́ ẹ bá ṣe wàhálà tẹ́ fi rán wa nílé ìwé. Ilé ìwé.